Yorùbá, àní lórí ìdìbò tó ń bọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, pìtìpìtì mà ti ń ṣẹlẹ̀ o. Ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti di ohun tí wọ́n ń lépa ẹ̀mí ara wọn nítorí ìdìbò, and still yet still counting ni o, tó túmọ̀ sí pé àtúmọ̀ àwọn tó tún máa kú kí ìdìbò tó dé tàbí lọ́jọ́ ìdìbò gangan. Ẹ jẹ́ gbé yín débẹ̀ náà. Ẹ káàbọ̀ sórí ètò wa o, Àjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, ẹ dákun, ẹ gbà mí o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀mí òun ti wà ní inú ewu nítorí pé wọ́n ti fi kú lé òun náà kiri gẹ́gẹ́ bí wọ́n ṣe fi lé àwọn tó kù, wọ́n ti fi kú lómi kiri o. Ẹ dákun, ẹ gbà mí kó tó pa mí o. Ẹ yóò mọ ìyà yìí lẹ́nu. Ẹ wá gbọ́ ẹni tó pariwo síta látàrí ìdìbò Ọ̀ṣun yìí wípé ẹ̀mí òun ti wà léwu o. Ọmọ Yorùbá, allegedly, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, ṣé mọ̀ pé àìpẹ́ aláìpẹ́ yìí ni senator ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó jáde, ìyá Fádáhùnsí, ó ní kí wọ́n pa anybody tó bá ti jọmọ ẹgbẹ́ Accord. Ẹni ó dìdí sọ síta, ó ní kí wọ́n pa anybody so far tó bá ti jọmọ ẹgbẹ́ Accord lórí ìdìbò tó ń bọ̀ yìí. Ó ní anybody tó bá ti rí tó ti jọmọ Accord, kó ṣáà máa pa wọ́n ni. Kí ló dé? Ṣojú election yìí lọ, ṣojú kínní náà lọ. Bẹ́ẹ̀ lẹ́yìn tó sọ eléyìí tán ní Governor Adémọ́lá Adélékè, ẹ bó ṣe pariwo síta nìyẹn wípé ẹ dákun o, ẹ̀mí àwọn ti wà léwu o. Ẹ̀yin ìjọba, ẹ̀yin ọlọ́pàá, ẹ ṣe investigation, ìwádìí gidigidi. Ó jẹ́ ẹgbẹ́ Fádáhùnsí, ó jẹ́ kó wá rojọ́, kó wá kọ statement. Torí kí ló mean by statement tó sọ yẹn lórí ìdìbò tó ń bọ̀ yìí? Jìnnìjìnnì àti ìbẹ̀rù ẹ̀ ó ti ń bá àwọn ọmọ ẹgbẹ́ APC báyìí báyìí, nítorí wọ́n ti ń wò pé pẹ̀lú bí ìbò ṣe ń lọ yìí, ó ṣeé ṣe kí Governor Adémọ́lá Adélékè kí ó wọlé pẹ̀lú àwọn ìgbésẹ̀ tó ń gbé lọ yìí. Tó bá dẹ̀ wọlé, pìtìpìtì ti bá wọn nìyẹn lára àwọn gbogbo ariwo wọn ó ń gbọ́. Àti ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe ní tipá tí kúùkù níṣẹ́. Bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣé mọ̀ pé lára àwọn senator kan jáde síta, ó ní is a must for APC to win Ọ̀ṣun State governorship election. Ṣé ẹ̀ ti rí pé ó ń jọra wọn báyìí? Kò pẹ́ kò jìnnà ní Senator Fádáhùnsí ìyẹn náà jáde, ó ní kó pa anybody tipátipá ní sẹ́ẹ̀, àwọn gbọ́dọ̀ débẹ̀. Ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, lóòótọ́ àwọn agbófinró wọ́n ti gbé o, wọ́n ti gbé ẹni tó ní kó pa anybody. Ẹ ó dàbí pé ó ní license ìbọn lọ́wọ́ ibi, ó dàbí pé ó ní license ìbọn lọ́wọ́. Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ́, ó ṣeé ṣe, allegedly, ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n tún ti lọ́ kó àwọn wèrè Fúlàní yẹn wọ inú Ọ̀ṣun, torí wọ́n mọ̀ pé àwọn ló lè ṣerú iṣẹ́ kíṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Wọ́n tún ti lọ́ kó wọn wọnú Ọ̀ṣun pé ẹ kí wọ́n máa bá wọn pa àwọn èèyàn, because with the way àti confidence tó fi lè mú kí ẹni sọrú eléyìí síta gbangba, ó ti fi hàn gádá gbangba pé wọ́n ti ní àwọn machinery, wọ́n ti ní àwọn tó fẹ́ pa àwọn èèyàn sílẹ̀. Kódà wọ́n ti ní àwọn tó fẹ́ pa gan, wọ́n ti ní wọn sílẹ̀ lórí ọ̀rọ̀ ìdìbò Ọ̀ṣun State yìí tó bọ̀ ní on the 15 oṣù kẹjọ yìí. Hey, pìtìpìtì ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, mo tún ní gbé yín débẹ̀ ni o. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ti stop àwọn Àmọ̀tẹ́kùn àti vigilante lórí ọ̀rọ̀ ìdìbò Ọ̀ṣun, wípé wọn ò gbọ́dọ̀ rìn súnmọ́ sàkání gbogbo agbègbè bẹ̀ rárá rárá rárá, wípé kò sí tó kàn wọ́n, kó má dá sí i. Àwọn ọlọ́pàá ni wọ́n máa ṣiṣẹ́ nìkan, security agents tó nídìí ojú ọlọ́pàá lọ. Ẹ̀ ṣé ẹ̀ wá mọ̀ ká bá ṣe wá wò yìí, ṣé kò wá fẹ́ di pé ó ti ń di ọwọ́ set up? Àfikọ́ lọ́n kó yọ ọwọ́ ni o. Bẹ́ẹ̀ lórí ìdìbò Ọ̀ṣun sẹ́ẹ̀, ó ti di kíni máa fà á já o, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti di ẹni tó bá máa já mọ́ lọ́wọ́. Ẹ̀ àwọn ẹgbẹ́ Accord àwọn ń yarí, bẹ́ẹ̀ lẹ́gbẹ́ APC sọ pé sẹ́ẹ̀ Ẹgbẹ́ kínní wa, àwọn ló kàn. Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ̀, afẹ́ lè sọ wípé ṣe rí àwọn ẹ mọ̀ pé wọ́n ti kọ́kọ́ lo àwọn tọ́ọ̀gì, lo àwọn ọmọ ọ̀tá lórí pé bóyá wọ́n lè da gbogbo ẹ̀rú ẹ̀ ṣe ló dàbí pé kò work. Bẹ́ẹ̀ gbogbo ọ̀nà, gbogbo support ní Adeleke ń rí débi débi wípé cousin ẹ̀ bí ọmọ rẹ̀, ìyẹn David Davido, ìyẹn gan tún pé Trump wípé dákun o, ààrẹ Trump, tètè wá dá sí i, má jẹ́ kó ṣe màgòmágó fún ẹ̀gbọ́n wa, bàbá wa o, nítorí pé pẹ̀lú the way bí kinní ṣe ń lọ, tí pìtìpìtì ṣe ń lọ o, ọwọ́ Ọlọ́run ni gbogbo ẹ̀ wà. Ẹ̀ tó túmọ̀ sí pé kí kọ̀ọ̀kan má ṣẹlẹ̀ sí ẹbí Adeleke àti ìdìbò tó ń bọ̀ yìí ó ẹ̀ wípé dandan dandan Adeleke èèyàn gbọ́dọ̀ win ní Ọ̀ṣun governorship election. Still yet, ẹgbẹ́ APC ò gbà ó, wọ́n sì ń bá wọn pò ẹ̀. Òun lẹ ṣe rí dìdìrìn tó pín rice kóńgò pẹ̀lú ẹ̀wà tó tún fi èpè ránṣẹ́. Ṣùgbọ́n kàtà bá fẹ́ sọ òótọ́ o, ní ìlú tó pé ibi tí ó ti dá o, ìwọ tó o ti pín rice, tó o ti pín ẹ̀wà, tó tún wá fèpè tẹ́ǹdì, definitely ò ní nǹkan tó fẹ́ offer Nàìjíríà. Yes, ẹ tá bá fẹ́ sọ òótọ́, ò ní nǹkan tó fẹ́ offer Nàìjíríà. Nǹkan tó lè offer náà ló ti ṣe yẹn, torí ìwọ tó fẹ́ help èèyàn, you won't help the person with a clause. O ò ní help pẹ̀lú à ṣùgbọ́n tàbí ẹ ṣáà gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ mọ̀ bí kéèyàn fẹ́ fúnyàn lóúnjẹ kọ́ gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ ṣe ló dà pé nǹkan tí àwọn ẹgbẹ́ APC tí wọ́n ń ṣe nìyẹn, tí wọ́n fi ń pín rice. Bẹ́ẹ̀ làwọn ẹlòmíì ìkan náà ní Ọ̀yọ́, ìyẹn náà bọ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní pín àgbàdo. It's not by sharing of things. Ìwọ tó o bá fẹ́ ran ìlú lọ́wọ́, kò dìgbà tó o bá pín odidi ilé, pín gbogbo ẹ̀ káwọn ará ìlú tó mọ̀ pé o fẹ́ ràn wọ́n lọ́wọ́. Iṣẹ́ ẹ gan, nǹkan ability ẹ ó máa judge, because Nàìjíríà ṣe àmúmú mọ́. Wọ́n ti believe pé tí ìwọ ìbá wọlé, ó ti fi hàn pé owó tó o ná fi pín rice, fi pín gàrí, wàá kọ́kọ́ fẹ́ gba owó yẹn padà lára wọn. And still yet, ìyà ọdún 4 yẹn kò ní ṣe é kó. Bẹ́ẹ̀ ni bóyá yẹn ni ó fà á, torí Oyèbánjí lọ́wọ́lọ́wọ́ báyìí àti òun àtẹni tó pín rice náà, pìtìpìtì ni arábìnrin náà ti wà báyìí, nítorí àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní dìde tì í, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fún lésì ọ̀rọ̀ ẹ̀ wípé ṣé torí rice tó láǹfààní àti pín ló tún wá fún wọn lépè? Àbó ti gbàgbé pé ìwọ náà tó bọ́lẹ̀ ń bẹ̀ o, ẹ̀ tó bá bọ́lẹ̀ ń bẹ̀, àjòjì kankan náà. Ẹ wo, a máa bọ ọ bí ẹni bẹ́ṣu. Ẹ bá wa like, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà wò, ẹ ṣí ẹ, ẹ bá wa pín káàkiri. Ẹni tó bá wá láòní délé ńkọ́, ó máa láàní débà láfi sọ fún yín pé Àǹjọ̀nú Ọmọ TV ní jọ ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Ó dà bọ̀.